Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré. Èké ní pẹrú, èpè ní polè, ilẹ̀ dídà òní máa ń pa iyè kan ẹni tó bá fi èké dání. Adífá fún ìwọ̀fà Àlàbá tó fi èké jẹ̀bi abẹ́ni lórí. Gbogbo ẹ̀dákẹ́dá láyé tó bá ń gé ìka tí ń fún lóúnjẹ jẹ, gbogbo ẹ̀dákẹ́dá láyé tó bá ń fi ibi ṣú olóore, gbogbo ẹ̀dákẹ́dá láyé tó bá ń mọ ọ̀nà ju amúniwá lọ, irú wọn máa ń di èèyàn yẹpẹrẹ láwùjọ ni. Irú wọn máa ń di èèyàn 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 bẹ́túẹ́ ìkejì ajá láwùjọ ni. Irú wọn máa ń di èèyàn outcast, àwọn èèyàn tí wọ́n máa ń ostracize láwùjọ ni. Irú wọn máa ń di èèyàn tí gbogbo èèyàn máa ń sá fún láwùjọ ni. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí olóore wa. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí ìka tó ń fún wa ní oúnjẹ jẹ. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí ẹni tó mú wa mọ̀nà wípé a ò kí ń mọ̀nà ju amúniwá lọ. Gbogbo ẹ̀dá tó bá ti wà láyé, tí n bá ń fún ẹ lóúnjẹ, àbí tí mò ń lékun sí ẹ tó wá ń lè jò sí mi, tí gbogbo ayé rí pé ọ̀dàlẹ̀ ni ẹ́, o èmi nìkan kọ́ ló ń ṣe, gbogbo àwọn tó wà round mi tó ń rí pé ọ̀dàlẹ̀ ni ẹ́, wọ́n á sá fún ẹ. Wàá di èèyàn yẹpẹrẹ, àwọn èèyàn ò ní fẹ́ bá ẹ ṣe, tẹbítẹbí náà máa sá fún ẹ, torí wọ́n á wò wípé in tó lè mú wípé in tó iná èṣìṣì kò gbúdọ̀ máa jóyàn lẹ́ẹ̀mejì. A ní láti máa ṣọ́ra ní gbogbo ọ̀nà tá gbogbo ìwà tá bá ń wù. Ṣe rí àwọn ènìyàn lè fi ẹnu, wọ́n lè fi bayé èèyàn jẹ́, bíi pé wọ́n lè fi ẹnu, wọ́n lè fi tú tiẹ̀ ṣe. A gbúdọ̀ ẹ má jẹ́ ká sọra wa di ajá tó máa sọnù tí ò kì í fẹ́ gbọ́ fèrè ọlọ́dẹ. Gbogbo ẹni, bí mo tún ṣe sọ, èké nípa ẹrú, olè, èké nípa ẹrú, èpè nípa olè, ilẹ̀ dídà nípa iye kan ẹni tó bá fi èké dání. Adífá fún ìwọ̀fà Àlàbá tó fi èké jẹ̀bi abẹ́ni lórí. A gbúdọ̀ máa gé ìka tó bá ń fún wa lóúnjẹ, a gbúdọ̀ máa gé jẹ. A gbúdọ̀ máa mọ̀nà ju amúniwá lọ. Ẹ má jẹ́ kí aṣiwèrè wa máa gbàgbé oore nítorí ọjọ́ ti pẹ́. Torí wèrè, aṣiwèrè wọn ní oore pẹ́, aṣiwèrè gbàgbé oore. Ẹ má jẹ́ kí aṣiwèrè kó máa gbàgbé oore bí oore bá pẹ́. Ẹ jẹ́ ká máa rántí wípé bó bá tiẹ̀ wá tìtorí wípé a ti débì kan, torí pé a ti tòjé bolóòṣà lọ́wọ́ bá bẹ ẹni tí ò bọ̀ òsí látàrí ẹni tó ṣe wá lóore. Ó yẹ ká mọ̀ wípé nǹkan kan wà tó Ọlọ́run sọ pé òun ò bímọ, ó ní ṣùgbọ́n òun bí ẹ̀san. Mo tútù sọ, èké ní pẹrú, èpè nípa olè, ilẹ̀ dídà nípa ọ̀rẹ́ àbí iye kan ẹni tó bá dání. Adífá fún ìwọ̀fà Àlàbá tó fi èké jẹ̀bi abẹ́ni lórí. Gbogbo ẹni tí wọ́n bá ń gé ìka ẹni tó ń fún lóúnjẹ jẹjẹ, irú wọn ò kí èèyàn yẹpẹrẹ, èèyàn bẹ́túẹ́, ìkejì ajá náà máa ń jẹ́ láwùjọ. Ẹ má jẹ́ kí oore máa pẹ́, kí aṣiwèrè wa máa gbàgbé oore. Kí ló mú mi sọ eléyìí? Gbogbo ẹ̀yin ọkùnrin àbí ẹ̀yin obìnrin àbí gbogbo ẹ̀yin èèyàn ayé, tí ẹ̀yin ọkùnrin tí obìnrin bá gbé ẹ kúrò láti inú àbàtà, tó fún ẹ láṣọ, tó mú ẹ jáde láti inú àbàtà, àbí ìwọ ọkùnrin tí ìwọ obìnrin tí ọkùnrin fún ẹ láṣọ tó mú ẹ jáde láti inú àbàtà, má sọra ẹ dọmọlẹ̀yẹ, má sọra ẹ dọmọlẹ̀yẹ tó mọ́ ṣùgbọ́n tó kù ìwà, má sọra ẹ dẹ̀yẹ ọmọ, má sọra ẹ dọmọ ẹlẹ́yẹ tó padà sínú àbàtà tó ti wẹ̀ láṣọ, tó ti wọ aṣọ fún. Mo fẹ́ ọmọlẹ̀yẹ ṣùgbọ́n ó kù ìwà. Nígbà téèyàn bá mú ẹ jáde láti inú àbàtà, téèyàn pè ẹ́ pé kó wá jẹun, tó tún wá mú lọ́wọ́, tó fẹ́ máa mú lọ́wọ́ dání, ẹni wọ obìnrin tí wọ́n tó mú jáde láti inú àbàtà, tó wá sọ pé o kàwé tán, ọkùnrin tó rán ẹ lọ sí skul, tó ṣe gbogbo ẹ̀, tó ní Kò kójú òṣùwọ̀n mọ́, o ò lè fẹ́, ṣùgbọ́n ó fowó ẹ̀ràn ẹ lọ sí school. Báwo ló ṣe fẹ́ ṣàṣeyè, ló ṣe fẹ́ làlùyọ? Báwo ló ṣe fẹ́ wà nílé ọkọ míì tí ọkàn ẹ fi fẹ́ balẹ̀, tí wọ́n fi ní fi gbá gbá ẹ lórí? Àbí ìwọ ọkùnrin tí bàtà ẹ yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ nígbà tóbìnrin míì tiẹ̀ tó mú ẹ jáde, tó sọ ẹ́ dèèyàn, ta tó ṣe é rí, tó wá ní obìnrin yẹn ò mọ̀ ṣe mọ́, kò sí nǹkan kan tó gbé ṣe nínú ayé ẹ. Báwo ló Ọlọ́run á wọlá obìnrin yẹn gan, ọ̀nà ò lè bẹ́gbẹ́ mu. Torí àtorí nǹkan ṣe nǹkan, ọba tó mọ ìparí láti ìbẹ̀rẹ̀ lolódùmarè á ti rírú ìwọ ọkùnrin bẹ́ẹ̀ yẹn pé eléyìí abáramóore jẹ ní ẹ, kò ní jẹ́ kó rọ́nà lọ. Ẹ jẹ́ ká máa ronú wa. Ẹ má jẹ́ ká máa abáramóore jẹ. Ẹ má jẹ́ ká jẹ́ ènìyàn bẹ́túẹ́ tí ò ní níyì láwùjọ, látàrí wípé à ń fẹ́ máa gé ìka tó bá ń fún wa lóúnjẹ jẹ, a fẹ́ máa gé jẹ, látàrí ìwà ọ̀dàlẹ̀, ìwà èké tó mú ìwọ̀fà àlàbájẹ̀bi agbẹ́ni lórí. Ẹ má jẹ́ ká máa hùwà èké, ìwà ọ̀dàlẹ̀. Ẹni dalẹ̀ máa ń bá ilẹ̀ lọ ni. Ẹ má jẹ́ ká máa hùwà ọ̀dàlẹ̀, ìwà èké. Ẹ má jẹ́ kí oore pẹ́ kí aṣiwèrè wá máa gbàgbé oore. Ẹni tó bá ń hùwà ọ̀dàlẹ̀, ìwà èké, wọn ò kí ń níyì láwùjọ. Ohun tó yẹni ló yẹni, okùn ẹrùn, okùn ọrùn ò yadìyẹ. Ẹ jẹ́ ká lọ jáwọ́. Gbogbo àwa tá a bá ti ní, gbogbo àwa tí aṣiwè, gbogbo àwa tá a bá jẹ́ aṣiwèrè tí oore máa ń pẹ́ lójú, tá a máa ń gbàgbé oore, gbogbo àwa tó bá jẹ́ pé nǹkan tá a bá ń jẹ lẹ́nu báyìí la mọ̀, ẹ jẹ́ ká lọ jáwọ́. Gbogbo àwa tí jẹ́ wípé ọ̀dàlẹ̀ ni wá, tí èké, ẹ jẹ́ ká máa rántí pé èké, èpè nípa olè, ilẹ̀ dídà òun nípa iye kan tó bá dání. Adífá fún ìwọ̀fà àlàbá tó fi èké jẹ̀bi abẹ́ni lórí. Gbogbo ẹ̀dá tó bá ti ń dalẹ̀, gbogbo ẹ̀dá tó bá ti gbogbo aṣiwèrè tó bá ń gbàgbé oore, wọ́n máa ń padà jẹ̀bi abẹ́ni lórí ni. Kì í ṣe bí abẹ́ni lórí bí idà, abẹ́ni lórí bí wípé wọ́n máa ń dèèyàn yẹpẹrẹ láwùjọ, abẹ́ni lórí bí ìgbà tẹ́ pé àwọn ènìyàn máa ń sá fún wọn, abẹ́ni lórí tó jẹ́ wípé àwọn ènìyàn ò kì í níyì. Aṣọ wọn máa, àlà wọn máa ń ta, àlà wọn máa ń padà lé epo ni. Oníyanjú máa ń padà bà tiwọn jẹ́ ni. Ẹ jẹ́ ká lọ jáwọ́. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ máa ń lajú jẹni tó là yín lójú lọ, gbogbo ẹ̀yin amọ̀nà ju amúniwá lọ, gbogbo ẹ̀yin ọkùnrin tí obìnrin tó bá yín jìyà tí kò wá jámọ́ nǹkan kan lọ́wọ́ yín mọ́, gbogbo ẹ̀yin ènìyàn tí jẹ́ wípé ènìyàn tí ó mú yín, ènìyàn tó mú yín mọ̀nà, ẹ máa mọ̀nà jù lọ. Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ jẹ́ kí ènìyàn kó sinmi, ẹ lọ jáwọ́ nínú ìwà burúkú. Gbogbo ẹ̀yin ìjàpá ènìyàn tẹ́ ẹ sọra yín dàgá níwájú kìnìún ènìyàn, ẹ lọ jáwọ́. Gbogbo ẹ̀yin ìjàpá tẹ́ sọra yín dọ̀gá níwájú kìnìún, ẹ lọ jáwọ́. Bí òwe bí òwe là ń lu ìlú àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀, ẹ kúkú mọ̀ pọ́rọ̀ òkú àtòbò lèmi ń ṣe. So ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń mọ̀nà já múni wá lọ, tẹ́ ẹ mọ̀nà jọ ọkọ tó mú yín jáde láti inú àbàtà lọ, ẹ lọ jáwọ́. Ẹ̀yin ọkùnrin náà tẹ́ máa ń gbàgbé ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ lọ jáwọ́. Ẹ jẹ́ ká máa níwọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. Kì í ṣe gbogbo nǹkan tó farajọ dáadáa ní dáadáa. Ọ̀pẹ̀ òyìnbó fi dídùn ṣẹwà, ohun tó wà, ègún tó wà lára ẹ̀ ó lé níríwó. Kò ń ṣe gbogbo ènìyàn tá a rí pé ó ń pe Ọlọ́run ni ènìyàn Ọlọ́run. Kí ni ènìyàn Ọlọ́run? Gbogbo ẹni tó bá ti ní ìwà ọ̀dàlẹ̀ láyé ẹ̀, àṣetán ni, òun ni igbákejì èṣù. Ẹ jẹ́ ká lọ jáwọ́, ẹ jẹ́ ká lọ ronúpìwàdà. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń fibi ṣólóore, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń fibi ṣólóore, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń fibi ṣólóore, ẹ lọ jáwọ́, kẹ́ má bàa fi rádaràda yín Tilẹ̀kùn oore fún àwọn ẹlòmíì. A kì í mọ̀nà ju amúniwá lọ. Èké ní ń pẹrú, èpè ní ń pa olè, ilẹ̀ dídà ní ń pa ọ̀rẹ́ àbí iyè kan ẹni tó fi èké dání. Adífá fún ìwọ̀fà àlàbá tó fi èké jẹ̀bi abẹ́ni lórí. Kì í wá ṣe abẹ́ni lórí idà nìkan o lèèyàn lè fi èké jẹ o. Èèyàn máa ń fi èké jẹ̀bi àbùkù láwùjọ. Ire o, ó dàbọ̀.